Ní màmá ńlá, a ní bàbá ńlá níbi ayẹyẹ Bímbọ́ Akínsànyà.
Ọjọ́ bíi màmá ẹ̀ 80 years.
Tẹ́lẹ̀ lọ.
Ẹ̀yà àwọn senator ọmọ ọlọ́jà.
Jẹ́ kí màmá náà kọ́ túbọ̀ pẹ́ fún wa dáadáa dáadáa, wọ́n pẹ́ fún wa. Àwa náà wá wá ṣe rẹ̀ báwa náà lágbàá. Wọ́n ṣe rẹ̀ fún Bímbọ́ náà.
Àmín, àmín.
Àmín.
Tí a bá rí tí ọmọ bá ṣe lólè fún ìyá ẹ̀, ó ṣàṣeyọrí ọmọ ọmọ dandan ní kọ́mọ ṣe irú ẹ̀ fún torí kan tó ṣe lẹ̀ dandan ní kọ́ ṣe lẹ̀. So àdúrà tá a gbà náà ní kọ́nà jẹ́ kí àtúbọ̀ fún wa túbọ̀ jù ká túbọ̀ ọmọ pẹ̀lú ọmọ.
Ẹ yẹ kí màmá ńlá kọ́ fún ọmọdé kí màmá àbíkọ́ ẹ̀ kọ́ ya màmá ńlá ya.
Ó yá, wọ́n lè gbà, wọ́n lè gbà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Tọ́lọ̀ ń jẹ́ màmá pẹ́ fún wa o. Àìlá, àìlá, màmá pẹ́ fún wa o. Màmá wa, màmá mi wá o. Tọ́lọ̀ ń jẹ́ àrí màmá pẹ́ o. Láìlá, àìlá, màmá pẹ́ fún wa. Láìlá, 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 láìlá o. Láìlá, àìlá o. Kí màmá pẹ́ pẹ́ láyé o. Láìlá, àìlá o. Kí màmá kò pẹ́ láyé.
Salamu alaikum.
Ó tọ́ka ní màmá wa ní bàbá ro wàhálà tí wọ́n ṣe lórí wa kan tó lè yọ. Kékeré kan kò láfijọ́. Ó tọ́ka ní màmá wa ní bàbá ro wàhálà tó ń ṣe lórí wa kan tó lè yọ. Kékeré kan kò láfijọ́. Bọ́bà má ṣe wá lọ́mọ lásán o, má ṣe wá lọ́mọ lásán. Kò sí ilé màmá ń dùn. Má ṣe wá lọ́mọ lásán.
Salamu alaikum.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.